My Father, my God, I come back to you as a wretched sinner. I know that I'm a sinner. Ẹ dárí gbogbo àìṣedédé mi jì mí. Forgive me all my sins. I come back to you and I promise I will not perpetrate any evil again. I'm now a born again. And I pray for my lovely wife, Olaitan. May her soul rest in perfect peace and my unborn child. In the name of the Lord, I have prayed. Amen.
May the peace of the Lord be upon you now and forevermore.
Amen.
Ọlọ́run alágbára yóò gbọ́ àdúrà yín.
Amen.
Ẹ sì ní ẹ̀rí ayọ̀ níwájú Ọlọ́run.
Amen.
You'll be fine now. Ní pẹ́ dé hospital. Just take it easy. Sorry dear. Oh, easy. Baby. No, I'm not running. Mi ò sáré. Ọláìtàn, baby.
Put your hand. Put your hand where I can see them. Get out! Get out! Get out! Ọláìtàn! Ọláìtàn! Go! Kneel down! Kneel down! Your hands on your head!
You are under arrest! Bloody thief!
Ọláìtàn! My wife! My wife! Ọláìtàn!
Bala, I don catch am.
My wife!
Bala, ku zo nan dala. Yeah.
My wife!
Yeah, I dey. That's why we West House dey.
Ọláìtàn!
If you okay, I dey wait.
Ọláìtàn!
Don't bro over.
Olè olórí burúkú.
No!
Ìyàwó mi. Sórí tí n bá ní kí n sọ fún ẹ bínú mi ṣe ń dùn tó. Hmm? Láti day one tí scan ti confirm that you are carrying a baby boy. Hmm? In fact, the excitement, I cannot keep it. Hmm? Ṣé wàá rí bínú mi ṣe ń dùn tó yẹn, baby? You now know what? Hmm? Mo wá ń ṣe ìlérí fún ẹ pé láti èyí lọ, I want to satisfy you more than ever before. Yeah.
Are you sure?
Very, very sure. Now, tell me, baby. Tell me anything you want from me. I promise to do it for you. Just mention it. Just mention it. Yes, I'm very sure. Yes, dear.
Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi náà.
Okay. Very good.
But you promise you
Anything. Sweetie, anything you ever desire, I promise I will do it.
Ṣùgbọ́n pé I expect you.
Yes.
The only thing tí mo fẹ́ kó ṣe fún mi tó máa dùn mọ́ mi nínú pé sórí ọmọ tí mo gbé sínú yìí, òun bá máa ṣe àdúrà.
Okay. Let's see.
Baby.
Yes, dear.
Nǹkan kan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé jọ̀ọ́ ọkọ mi,
Okay, dear. Yes.
mo fẹ́ kó jáwọ́ nínú iṣẹ́ tó ṣe. Yes. I want you to change your ways. Mo fẹ́ kó jáwọ́ bẹ́ẹ̀ iṣẹ́ burúkú, iṣẹ́ tí ò dáa. Ṣó mọ̀ pé ọmọ ẹ ló expect yìí? Ṣó máa wá dùn mọ́ ẹ nínú kó kárí iṣẹ́ yẹn mọ́ ẹ lọ́wọ́? Please, just do it for me and your baby. Mo fẹ́ kó change, please.
It's okay. It's okay. Is that what you want?
Yes. That's what I want.
Ọláìtàn, I promise to do that for you. Yes.
Are you serious?
I love you and I love my baby. That is Simon Junior. Okay? Say that. I will do anything for you. Anything.
Thank you.
Okay. No! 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 Ọláìtàn, where are you? Where are you? I caused this. I caused this. I caused this. I caused this. And I promise you. I promise you. I promise you. I promise you. It's so painful. Ó dùn mí pé mi ò padà débẹ̀. I love you. And you want me. I promise you. I'm sorry. Ọláìtàn, how I wish you come back all the time. Look at your seat here. We do sit here together. Your seat is here. And I wish you are beside me right now. I love you. I will forever remember you. Yes, you are my queen. You'll be my queen forever. I miss you.
Ìdí tí mo fi ní mo fẹ́ rí yín ni wípé ó ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ fún yín. Ǹjẹ́ ẹ tiẹ̀ mojú yìí rárá?
No, mi ò rò pé mo rójú yín rí. I've never seen this face before.
Ẹ mọ̀ mí ní family hospital yín tẹ máa ń gbéyàwó yín wá sí ní ọjọ́ náà lọ́hùn.
Okay.
Fún antinata, mo wà lára àwọn matron tó máa ń gbẹ̀bí fáwọn aláàbò. Kó tó wá di pé wọ́n transfer mi lọ sí hospital mi tí mo wà. Ṣùgbọ́n ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi ní ọjọ́ kan tí wọ́n gbéyàwó yín dìgbàdìgbà dé nínú àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ló dẹ̀ ń rọbí lọ́wọ́. Ṣùgbọ́n ní ọjọ́ náà mo sa gbogbo agbára tí mo ní láti fi dóòlà ẹ̀mí ìyàwó yín. Ẹ̀mí kan ṣoṣo tó kù lára ìyàwó yín, òun ló fi bí ọmọkùnrin kan tẹ́ ẹ ní ní ọjọ́ náà lọ́hùn-ún.
Ẹ dúró, ẹ sọ ń sìn pé ìyàwó mi bímọ.
Ó bímọ.
Ọlá ìtàn mi bímọ.
À, ó bímọ, ó bímọ ọkùnrin.
Ṣé ọmọ òun àbí báwo?
Ọmọ yìí ò kú o. Ẹ́ ṣé mo tiẹ̀ rántí ọkùnrin yìí o?
Ẹ jọ, ọmọbìnrin tí àwọn ọlọ́pàá gbé wá nìkan.
Ó ẹ̀yin Ọbáfẹ́mi, ó ti bímọ, ọmọ náà nì.
Oh, God. Ọmọ olóbi.
Ọkùnrin ni.
Ìyá ẹ̀kọ́.
We lost her. We lost her.
Oh, it's fine. Ṣé èmi á lọ mú àwọn wá láti ọ́fíìsì wa. So a máa fi ọmọ ilé fún wọn ní orphanage. So hospital yẹn máa láti sign, àwọn ọlọ́pàá náà máa láti sign pẹ̀lú third party. Do you understand? Bóyá ń gbé lọ́sìn.
Ọ̀hún gbé lọ sí kẹ́ẹ̀lì.
Okay, please.
Ọbáfẹ́mi, mo rántí. Ó ní mo gbé ọmọ náà fún lọ́jọ́ náà lọ́hùn.
Ẹ dúró, tí n bá gbọ́ ń yé dáadáa, mo ní ọmọkùnrin.
Ẹgbẹ́ ọmọkùnrin.
Ọfíìsà Ọbáfẹ́mi.
Òun ni mo gbé fún. Nítorí òun ló lẹ́tọ̀ọ́ láti gba ọmọ náà tó wọ́n ló gbéyàwó yín wá. Òun ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti gba ọmọ náà.
Ọfíìsà Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ọmọkùnrin.
Bẹ́ẹ̀ ni, ó lè sọ fún mi pé òun gbé ọmọ náà lọ sí Bernadette Baby Home.
Ọláìtàn bímọ ọkùnrin.
Ó bímọ.
So mo bí ọmọ.
Ẹ bímọ.
Mo lọ́mọkùnrin.
Ẹ lọ́mọ.
Ọmọ mi wà lọ́wọ́ ọfíìsà Ọbáfẹ́mi.
Ó wà lọ́wọ́ ẹ wá lọ. Ọmọ náà wà very energetic nígbà tí ìyàwó yín bímọ náà.
Mo bímọ.
Bẹ́ẹ̀ni. I have a son. You have.
Mo bímọ
You have a baby boy. A bouncy baby boy.
I have a boy.
Yes.
I have a boy. Ọfíìsà Fẹ́mi. I have a boy. Ọláìtàn bímọ.
Yes.
Hello, Obafemi. This is Simon Jago. I know you will be surprised. Yeah. Thank you. I need láti ríra. And it's very, very important. No. Simon Jago is now a changed person. Kò sí jà mọ́. Yeah. Okay. Ẹ jọ̀ọ́. Okay. All right. Kò sí problem. It's okay by me. All right. My regards to your family. All right. See you. Yeah.
Ó wá ń bí èmi rẹ̀.
Obafemi, I'm very sorry to take little of your time because I know that you are a very busy man. But Obafemi, I have one question I want to ask you, and I want straight answer. Where is my son?
What are you talking about?
I mean my son. I heard from reliable source pé last time to arrest me tí mo fi lọ sí prison, wọ́n ní kí ìyàwó mi tó kú ó bí ọmọkùnrin. Ìwọ dẹ̀ náà hand over ọmọ òun lé lọ́wọ́. Now I want my son. That is it.
Oh, you were misinformed.
What?
Torí gbogbo nǹkan tó ń sọ yẹn ó ṣàjèjì sí mi, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
This woman explained to me.
What woman? What woman are you talking about? Tí nǹkan bá rújú náà ọ̀rọ̀ tí mo sọ fún ẹ ń sìn, o lè lọ sí police station tàbí kó lọ sí court. You can go to court. But gbogbo nǹkan tó sọ yìí ó ṣàjèjì. The only thing tí mo mọ̀ ni pé I'm a police officer, you are a criminal, I got you arrested, you went to jail. Nǹkan kan tí mo mọ̀ nìyẹn, okay?
Why this guy is proving stubborn? But woman sọ pé òun gbé ọmọ mi fún Ọbáfẹ́mi now. I know what to do.
He's a lie. He's a bloody liar. Because I gave him the baby, very energetic. Rasana, go for your son. Nígbà tí mo gbé ọmọ yẹn fún Ọbáfẹ́mi, ọmọ yẹn wà very energetic. Kò sí nǹkan tó ṣe ọmọ yẹn. And the reason why mo fi gbé ọmọ yẹn fún Ọbáfẹ́mi ni pé nítorí òun ló wà ní ìjáde case yìí. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ gbé ọmọ yẹn lọ sí wilderness baby home. Rasana, go for your son. Torí pé nínú ẹ̀jẹ̀, nínú ìrora, ìyàwó yìí gbé bí ọmọ yẹn. Go for your son.
Ẹ ṣé, and I promise I will bring back my son. Thank you.
May the peace of the Lord be upon you.
I'm convinced.
Simon, my son is still alive. Please, do whatever you can, whatsoever you can to get my son back. I beg you, that is the only way I can be at peace. Go and get my son. Go and get my son, Simon. Go and get my son.
Ọláìtàn, Ọláìtàn, Ọláìtàn. I will do anything, as in anything, to bring back our son. I will bring back my son.
Hey, baby.
Then,
I love you out.
ṣe tán.
Ṣe tán jàre.
Kí ló dé? Wọ́n expect pé wọ́n náà ti máa ready pé wà máa ready àti máa jáde sí mi.
Oh,
O sì jókòó bíi pé ò tiẹ̀ níbí lọ.
mo change mind.
You're not going out again.
No.
Why?
This old man here, ó ní kí n má jáde pé òun fẹ́ fara nù mí. So I decided to stay home.
Yeah.
Ẹ nígbà tó yẹ pé mo ní nǹkan pàtàkì náà tó fẹ́ lọ ṣe níta tẹ́lẹ̀ so.
Eh? Ah, this old man ní lóòótọ́, òun lọkọ ìyá ẹ̀ tó kápá ẹ̀. So ó kàn pẹ́ mọ́lé báyìí.
Come on.
That's good. Ó jẹ́ kẹ́mi máa lọ́n tèmi sí lọ́rọ̀ kan, ẹ ti jọ kidnap ara yín. Òun náà ò ní lè bá mi lọ mọ́ nìyẹn, àbí? Eh? Okay o. So my baby, are you not going with me?
Okay, what do you want? Do you want to go with mommy or you want to stay home with daddy?
Going with Daddy.
Eh, don't worry, ṣèbí tí dájú ẹ bá ti ń lọ síbi iṣẹ́, òun náà ló máa jókòó tí a.
He wants to say. Okay, báwo ni àbọ̀ àwọ̀ ẹ̀rọ rẹ̀?
Ṣèbí tó wà lọ bí iṣẹ́ ni.
Àbọ̀ àwọ̀ ẹ̀rọ ẹ̀lẹ̀, what's that?
No wahala. All right, yeah.
Careful ni.
All right.
I love you.
Love you too.
Ẹ̀lú Ọbáfẹ́mi,
Hello, what's this?
tó o bá fẹ́ kí n mú ilé ayé nira fún ìwọ àti ìdílé ẹ̀, mo fẹ́ kó o sọ ibi tó o gbé ọmọ mi sí. Because I believe and I know pé ọmọ mi ó ṣì wà lórí ilé ayé. Yes, but tó bá wá rò pé bóyá o smart or you can play any game on me, watch your back. You know before. And I will show you who I am. You know anything. Okay. I still remain Simon Gallo. But if you want to try me, the battle line has been drawn.
Okay, listen, Simon or whatever your name is. Freedom ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ní ò cherish ẹ̀. Fẹ́ padà sẹ́wọ̀n àbí? Fẹ́ padà sẹ́wọ̀n.
Watch your back. Good day.
Má ẹ̀, hello, hello, hello. Ambolo, okay, ṣé o ti kọjá gate estate? Ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Èmi àtọmọ ẹ̀ ń bọ̀ wá bá yín sí. Náà kò sí nǹkan máa rí, mo ń bọ̀, mo ń bọ̀.
Irú stew tó ń mi jẹ gangan. Mo lélẹ̀.
Ṣé lórúkọ tó wù mí jẹ? Ṣáàjẹ gbogbo ẹ̀ kó jẹ ilé jẹ ilé ṣe gbọ́.
My baby, are you enjoying the food?
Why would you say yes?
If you're not enjoying it, say it.
Ah, now you're eating like your mom. Continue. Continue.
Ṣé ká pé compliment ni àbọ̀ ń bù mí?
Ẹ̀rọ náà rí ẹni kò máa ṣiṣẹ́ kẹ́ máa náwó mi ṣe gbọ́.
Baby, have you heard that? Daddy says if you don't like this one or if you want something else again, just name whatever you want. We buy it. So you are ṣiṣẹ́ ṣiṣẹ́.
Okay, ẹ múra sí i, ṣe gbọ́.
So ṣọ́ọ̀kù fẹ́ jẹun.
Oh no, I'm fine. Mo kàn láti ṣe kíní.
Iṣẹ́ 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 iṣẹ́.
Come on, please. Ṣé mi bá ṣe ta ló fẹ́ ṣe?
Ah, ó dáa o. Wá ṣàti response ìdílé méjì kan, wá ṣàlè jẹun.
No, I'm fine. Ìtẹ̀ ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ yíta ọ̀sẹ̀ tó bá délé wà lọ́jọ́ oúnjẹ tèmi fún mi.
Gbogbo oúnjẹ tí mò ń sè kàn ń rùn sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó lẹ̀ oúnjẹ ẹ̀ ló lẹ̀ dùn fún mi.
Ń rùn sí mi.
Hello, Abu. Where you dey? Okay, you dey office. Abeg call John. Call John. Call John. Make una come meet me now, now, now.
Ọláìtànmi Àbẹ̀kẹ́, my sweetheart, the angel of my life. I've missed you so much. I missed you so much. It's unfortunate. Well, mo ṣẹ̀ bọ́nú àhámọ́ tí mo wà ní. But mi ò ní opportunity pé kémi àti ẹ tún fojú ríra. But I have to beg you at this moment. Please forgive me. Forgive me for the loss I caused you. But now, tí mo ti mọ̀ pé o fi ọmọ lẹ̀ fún mi, màá jà fitafita to bring back our son. I promise you that. Baby, in your position now, I have nothing to give you now than to pray that may your soul rest in peace. I love you, and I will always love you. I love you, baby. Hello, Ire. Kò nídìí kó mọ ẹni tó ń sọ̀rọ̀ àbí ibi tí mo ti ń pè. Mo fẹ́ rán ẹ sí ọkọ ẹ ni. Mo fẹ́ rán ẹ sọ́kọ ẹ. Mo dẹ̀ fẹ́ kó jíṣẹ́ bí n bá ṣe rán ẹ. Sọ fún Ọbáfẹ́mi kó dá ẹ̀tọ́ mi tó wà ní kàwé ẹ̀, kó dá padà fún mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ó máa pàdánù gbogbo ire ayọ̀ ẹ̀ pátápátá, àtiwọ́ náà pẹ̀lú ọmọ kan ṣoṣo tí ẹ bí.
Good day.
Hello?
Hello. Simon Jago ló ń sọ̀rọ̀. Èmi tí mo pè ẹ́ láàárọ̀ yìí ni tí mo rán ẹ sí ọkọ ẹ. Kó o lè mọ̀ wípé iṣẹ́ tí mo rán ẹ mi ò ṣeré. Àti àárọ̀ tó ti jáde nínú ilé yín lénìí ni mo ti monitor ẹ. As a matter of fact, o ṣe ń drive wọnú compound yín ní báyìí. You're walking towards the gate láti ti gate yín. Now, ṣé o rí tó o bá kọ̀ tó o jíṣẹ́ fọ́kọ ẹ̀ àbí ọkọ ẹ play any pranks on me, ẹ̀mí á sọnù, ẹ̀jẹ̀ á ṣàn, ó dàárọ̀. Good night.
What? What is it? What?
Mo sọ fún ẹ látẹ̀kan pé mo wà really worried. Bó ti wó tiẹ̀ wà worried, ó kàn wá calm.
And I told you it's nothing serious.
See, you cannot just tell me it's nothing serious.
Because it's not. Kò ṣe nǹkan tó serious now. See. Wait, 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 okay, listen. Ọmọ iṣẹ́ tí mo ń ṣe. Ṣé o fẹ́ jẹ́ kó fẹ́ scam ẹ̀ níṣà?
See.
Baby, relax. Àkọ́kọ́ ló jẹ́ kí n sọ fún ẹ bí àti ẹnì kankan fa nǹkan kan. Kí ló kúrò pẹ̀lú ẹ̀?
Jago ni wo jẹ́ instinct mi ò kí ń tàn mí jẹ o.
Sọ kí ni instinct ẹ̀ sọ?
There is something bí kí àwọn ṣe ń sọ̀rọ̀ affirmatively. Mi ì lè sọ ọkọ tó jẹ́ gbọ̀ngàn, ó jẹ́ kí n realize pé nǹkan òun kan wà lọ́wọ́ ẹ̀.
Okay, my love.
Ok, máa wò, ìgbà tí mo kọ́kọ́ jáde, ó accost mi. Mo tún máa wọlé ta ìwọlé, ó ń sọ fún mi, ó ní pé ẹ̀hún mọ̀ pé mo ti wọlé nísìnyí o. Ẹ̀ bí mo ń ti gate, ó tún mọ̀. Ó dẹ̀ sọ pé it's nothing serious.
Ṣé wọ́n rò pé bóyá èèyàn kan fẹ́ scam ẹ̀? Ló ṣe ń ṣe ohun ọmọ tó ń ṣe yẹn. They're trying to put fear sínú ẹ̀, they want you to be afraid, so wọ́n á lè enter ẹ̀. Baby, stop being worried over nothing.
I'm scared o.
I'll take care of it. Okay? I will take care of it. Nǹkan tí wàá kọ́ ṣe fún mi ni pé wàá mú fóònù ẹ̀, nọ́mbà tẹ́ni yẹn fi pè ẹ́, wàá fún mi kí n copy ẹ̀. I'll take care of it. Okay.
Okay.
So please, honey, stay calm. Don't be afraid. Don't get worried, you. I love you, baby.
See, eléyìí ò kí ń ṣọ̀rọ̀, don't get worried. You know I'm the only one always at home. I'm scared.
Okay. Tó bá jẹ́ yẹn ni, màá ṣètò security fún ẹ. Is that okay?
Okay.
You must be fine, okay? Hmm? I love you.
Yeah. You can now sing.
No, ọmọ bó mi ò dùn mí mo ní kọ́.
Ìwọ tó jẹ́ pé eré wà lára nǹkan tí mo ṣe fẹ́. Ìgbà tó mi ìmọ̀ reason tó ń ṣiṣẹ́ tó ń ṣe.
No, don't go there. Torí pé mi fẹ́ kó sọ̀rọ̀ nípa iṣẹ́ mi náà, mo ṣe ní pé kò já gbàgbé ẹ̀.
Brother Simon.
Yes, ma'am.
Ẹ wò ó, èmi nígbàgbọ́ wípé ọmọ yìí Ọlọ́run máa ṣe ní rírí. Mo máa ń fi sínú ààwẹ̀ àti àdúrà pé kọ́lọ́run kó ṣe ní rírí. Ẹ̀mí mọ́dẹ̀ fi yé wa wípé ọmọ yìí ṣì wà lórílẹ̀ ayé yìí.
So ẹ̀yin ni ká ẹ mọ̀ gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà, ipá tí ẹ bá lè sà láti pé kí ọmọ yìí kó jẹ́ rírí, Ọlọ́run á fún yín rí. Èmi náà ní dákẹ́ àdúrà.
Yeah, yes ma, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà wá fi ń dá yín lójú ní wákàtí ọ̀wọ̀ pé gbogbo ipá and any action tí n bá lè sà ni màá fi ṣe ọmọ ìní rírí láti rí pé kó wá sákàtà mi. Ẹ ṣé gan ma, mo really appreciate yín. Thank you.
Àwa mà ti ń jáde kúrò nílé. Ẹ a ti ń jáde àwọ̀. Ẹ ṣé mi bá fọmọ mi sílẹ̀ sílé ni. Èmi àti mo rọpẹ́ dáná ni. Mo ti ṣàlàyé fún ẹ̀ náà, wọ́n mi nílé ìdúró.
Shut up! Shut your mouth! Wo bẹ lẹ́jọ́. I come to carry this thing. Come here! Get out!
Ọmọ what happened? Careful, careful, careful. Kí ló sọ? Kí ló happen?
Ọmọ wa ló ṣe.
What happened?
The guy I keep on telling The guy came in.
What guy?
Then Jago, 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 Jago.
Okay, calm down.
Oh, I cannot be
calm. Wait, wait, wait. Sit, sit.
Yeah!
No. Okay, calm down, okay?
Sit,
sit, sit, sit. I mean, listen to me.
Okay.
I'll bring him back.
Yeah.
Okay.
Yeah, ọmọ wa dá. Yeah! Yeah! I cannot be calm. Jẹ́ ká jọ máa lọ. I cannot be calm. Yeah!
Listen. Oh.
Don't tell me to wait. Do not tell me to wait. The only thing tí mo fẹ́ gbọ́ ni tó bá ti ready láti jẹ́wọ́ fún mi. There is something you are not telling me.
Simon is the father of our boy. Yes.
Simon.
Yes, Jago. I am sorry.
Same Jago.
I've been wanting to tell you, but mi mọ bí wàá ṣe feel. You see, years back, mo arrested Simon and he was sent to jail. So, láàrin ìgbà yẹn náà ni ìyàwó ẹ̀ wà nínú oyún, ó dẹ̀ heavy gan. Ọjọ́ tí mo mú Jago gangan ni ìyàwó ẹ̀ fẹ́ bímọ, mo dẹ̀ gbé lọ sí hospital. And ọmọbìnrin yẹn kú. So, èmi àtàwọn personnel hospital yẹn a gbọ́ wọn lọ sí orphanage. But wọ́n á padà rò pé kò ní dáa kí n fọmọ yẹn lẹ̀, knowing pé bàbá ẹ̀ wà jail, ìyá ẹ̀ dẹ̀ ti kú. So mo bid fún custody ẹ̀ and I ṣe necessary paperwork, and since then lọmọ yẹn ti wà lọ́dọ̀ mi. So ọmọ yẹn ni Simon fẹ́ gbà lọ́wọ́ mi ń sìn. Mi ì dẹ̀ fẹ́ kó nírú life tí òun níyẹn, torí ẹ̀ ní mo ṣe fẹ́ filẹ̀. I am truly sorry. Please, please.
You're sorry? What exactly are you sorry for? All this while, you, my husband, kept looking into my eyes and you've been lying to me. Àdẹ̀jọ́ ń sùn, àjọ ń jí, àjọ ń jẹun.
Honey, I didn't want to tell you. Torí kó má bàa talk me into giving kí n give her up. Mi tí má sì.
Just stop. Stop, stop, stop.
Please. Honey, please, please.
So,
Please.
how do I live with this? Nǹkan tí wọ́n pè lóòótọ́ tó sọ fún mi nísìn, báwo ló ṣe expect me kí n live pẹ̀lú ẹ̀? Pé my supposed stepson, my husband's son, is not even ours, is not related to us.
Honey, you just have to trust me and oh, please.
Trust you. Do you request for trust? You earn trust.
Uncle, please, I want to see my dad and mommy.
Will you shut up your mouth? See, I'm not your friend. I don't like you. Hmm? I am not your friend. If I hear anything from you, I will deal with you. Do you get that? Remove that hand from your mouth. Son of bastard.
Honey, I'm still the man you married.
No, this is not the man I married.
Honey, please, don't. I have to pick this.
Don't pick it. Put it on speaker.
Hello, Simon.
Hello, Ọbáfẹ́mi. At this point, ó yẹ kó ti mọ̀ pé mi ò ṣeré mọ́. It's as if you don't like your son, right? Now listen to me. I'm at a point of last judgment now. And as I'm speaking to you right now, I'm holding a gun on the head of your son. Now, mi ò rí nǹkan tó bàdí níbẹ̀ tí n bá pa ọmọ ẹ̀ dànù. So that èmi àti àlè wà equal. For the last time, I want you to hear the voice of your son. Talk to your daddy. Talk!
No, Dad, come help me, please. Come help me.
That is it. If I count from 1 to 3, if you don't tell me where my son is, I will blow his head off. 1, 2.
Hello, hello, hello.
One.
Hello, hello, Simon. Hello.
Oh, mama sọ bẹ́ẹ̀, oh, mama sọ bẹ́ẹ̀, oh, mama sọ bẹ́ẹ̀, oh, mama sọ bẹ́ẹ̀. Ah. Oh. Please stay here. Just stay here. Okay? Where's my car key? Just stay here, okay?
It's my son. I'm your dad. Look at me, you're my son. I'm your dad. I love you. I love you. I'm your daddy. I'm your dad. Look at it. This is our birthmark. This is our birthmark. Look at it. You have it as well. This is your home. You're my son. I'm happy to see you again. I love you. No, this is your home. I'm your dad. I love you. I love you. Ọláìtàn, I believe wherever you are now, you will be happy. I have our son back to my possession. I love you. I love you. I promise to take good care of you. Okay? You my darling.
I'm happy.
Yes.
Junior. That's my boy. Yeah. No, call my name. What's my name?
Jago.
Jago. What's my name?
Jago.
Jago. I love you, baby. You know what? This juice is for you. Okay? But I have to taste it because I love you. All right, take. Just the two hands to hold the glass. Hold it. Drink, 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 drink. No, you don't have to finish everything once now. Just be doing it gently. Hmm? I know you need some clothes, right? Hmm? And lot of teddy bear. Hmm? Is that? Okay, you know what will happen? I will be taking you for shopping tomorrow because I believe you need some better clothes than this. Is that? And I know you will need lot of teddy bears. Am I making sense? Don't worry. So tomorrow we will go out. Hmm? We'll catch fun and all that.
I have one at home.
You have one at home. Yes, I know you have one, but we have to get more. Okay? We have to get more. I will do anything for you, baby. I just want you to be happy. Is that clear? Okay. Now let's go downstairs. Let's go and play with.
Hi, Daddy.
Right, Junior, how are you? How are you? I can see that you're fine. You are enjoying yourself, right? That's very good. Yeah. Yeah. So what are you watching?
Cartoon.
Oh, cartoon. Do you even know the title at all? Hmm?
No.
You don't know it. That's my boy. I love you, eh? Look here. Do you know that I love you? Hmm? I love you so much.
Okay.
Yeah. All right. That's cool. But you know what? I'm doing something upstairs. I just said I should come and check on you. Okay?
Yeah.
So when I'm through with that, we'll go to the eatery. I know you like chicken very well. Hmm? Don't worry. I'll get you big chicken. Hmm? Hmm? That's my boy. Come in.
Kí ni pẹ̀lú? Àwọn bàbá bàbá pẹ̀lú yòó. Mi ò ráyè o. Wà mi ò ráyè.
Kò sí wàhálà. Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹjọ́ ẹ̀kọ́. Èmi ò ráyè ní ọlọ́pàá. Wọ́n lé wáyé.
Ó ṣàfi wọlé.
Wọ́n lè fẹ́.
Idiot.
Mo bí sí jùlọ. Mo bí sí jùlọ ọlọ́pàá.
You are ọ̀gá ẹ̀, you are a bastard. You are a bastard bastard lẹ́yìn méjèèjì. Idiot. Idiot. Ẹ lórí ẹ̀tọ́ mi. Lórí ẹ̀tọ́ mi. Ẹgbà ọmọ mi. Ẹ̀tún tì mí mọ́lẹ̀. Ọba fẹ́ mi. Don't worry. Don't worry. Ẹgbà fóònù lọ́wọ́ mi. Ẹ̀jẹ̀ láyé lè kọ̀ kí n gbé lọ́yà lọ́wọ́ ẹ̀tọ́ mọ́ mi. Ẹ̀tún wá tì mí mọ́lẹ̀. Ọba fẹ́ mi. Don't worry. Don't worry. Ẹ ọkọ̀ dàgbòfin lórí. I don't think you know law at all. But me, I will show you. Ẹ arrest.
No problem. Ṣé ẹ ìwọ ẹ wá sí mi lẹ̀, wá sí mi lẹ̀, wá sí mi lẹ̀. Ẹ officer, wá sí mi lẹ̀. Mo gbọ́dọ̀ wọlé. Ọbáfẹ́mi is a criminal. I need to talk to my lawyer.
Gbàgbọ́ wọlé ilé ẹgbẹ́ rẹ̀ òtún lọ́rọ̀ ẹ̀rọ yẹn ti bọ́ ilé ọdún ẹ̀rọ wà yẹn. Ìwọ ọlọ́pàá, ọlọ́pàá citizen first or second citizen of the Federal Republic, ó bá fa wàhálà. Ìwọ náà.
Èmi wà lọ́dún, èmi wà lọ́dún, you be bastard. Èmi wà lọ́dún àbí? Èmi.
Ẹ wàá mọ̀ pé ẹja fún kọ́kọ́rọ́ olóṣìṣẹ́ kò ló ti ó yá já sẹ́ẹ̀lì ó tí mọ̀.
Ẹjọ́ ẹ̀kọ́. Ìwọ tiẹ̀, mo mọ̀ pé bọ́ọ̀sì kan ti tú lóye ẹ̀. Àtìgbà tó ti wá arrest mi ni mo ti mọ̀ ẹ́ tó ń gbádùn, ni mo ti mọ̀ ẹ́ pé aláwọ̀ kù náà. Ẹ rí àwọn agbófinró wọn ti kẹ́rọ mérò. Idiot.
Wàlá ìtàláyé àtàwàláyé mo fọwọ́ kúrò o, ibi tó wà yẹn ló máa máa jẹ́. Àtàwàláyé wàlá ìtàláyé o ti wáyé ọdún. Mo fọwọ́ kúrò o, ilẹ̀ ló máa kú sí.
Èmi táwọn ìdáná, èmi tí wọ́n ti, èmi tí wọ́n ti, dáwọ́ ọdún títì. Bí wọ́n gbà ẹ̀mú tí wọ́n gbà ẹ̀rọ lórí, kẹ́kì tí wọ́n ti pa.
Ọ́fíìsà, ìjọba ló bá kú sí bísí, káwọn tó bá kú sí bísí, kí yẹn tẹ̀dá àpàdà sọ sí tọ́lẹ̀tì ni.
Lẹ́mi, lẹ́mi, ha, Ọbáfẹ́mi, Ọbáfẹ́mi, má jẹ́ kí n jáde ní bíbí bá. I will show you, I will show you that you know nothing. O kò já gbọ́kùnrin ni.
Ó mọ̀ pé bó ṣe wà ẹ́, orúkọ tí mo lè fi qualify is condemned.
You know nothing. Yes, yes. Kí ló máa ń ṣe ẹ̀yin ará bí iná tó jẹ́ pé ẹ máa rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ẹ́, you won't go by it. Ẹ mú mi, ẹ tì mí mọ́lẹ̀ láti join, no call, nothing, nothing. To an extent that I said I want to talk to my lawyer, you don't give me access to talk to my lawyer. I must ho, kò yẹ kẹ́ ẹ tì mí mọ́ bíbí by the 24 hours lọ. Please, please, I need to talk to my lawyer. I need to be out here.
Jago, Jago, kí ló ń ṣe ẹ náà? Mò ń bẹ̀ sọ̀rọ̀ bí ẹlẹ́ran ara, ó tún sì ń brag, ó sì ń sọ kankan náà. Báyìí sọ abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló tún sì mú lélẹ̀. Mo ní kó back out lórí case yìí. Ìwọ kọ́ ló lọ́mọ, ẹni tó lọ́mọ ó ti gbọ́mọ padà. Tó bá lè sọ ní ìsìn pé o jáwọ́ pé o ò bá fà wá lọ́mọ mọ́, wà á máa lọ lẹ́. Withdraw case jẹ̀gbà pé ọ̀rọ̀ pé òun bá yàn ju ọmọ àbójọ wọn. Sọ fún mi, ó ń pariwo, òun gbà, ó fẹ́ ní lọ́yà, ó fẹ́ gba lọ́yà, ó fẹ́ bèrè sílé ẹjọ́. Ọmọ tó tí wọ́n tẹ̀lé pọ̀ dànù yẹn. Ọmọ pẹ́lẹ́ wọ̀ yẹn, ọmọ pẹ́lẹ́ wọ̀ bá jọ wáyé. Right about now, tó bá wà lọ bèrè sílé ẹjọ́, ṣé o kò wá fífọ̀ ẹ̀? Kò ní fífọ̀ ẹ̀. Because kí ni kò sí alẹ́ tó wọ́n fẹ́ tẹ́sí pé ọ̀daràn, ẹlẹ́wọ̀n, adigunjalè, ó gbé ẹjọ́ wá tó lè máa fẹ́ jà fún ẹ̀ lórí mọ̀ pé gbogbo nǹkan tí o bá fẹ́ sọ nílé ẹjọ́ irọ́ ni. Ọmọ yìí jẹ́ kọ́mọ̀ náà kó máa gbọ́ wọn lọ.
Okay. Tó bá jẹ́ court ni, I'm ready. Tó bá jẹ́ DNA ni, I'm ready. All what I want, I want my son in my possession. Can't you get that?
Shut up! Why are you bragging on me? Do you know the front of who you are sitting? Do you know what they call me too sure? Ṣé wọ́n ní ìsọ̀ṣe fún mi ní aláṣẹ yẹn? Because I'm good at shooting. I'll blow your head off tó bá misbehave. Wọ́n pè é ládùú gbọ́mọ ẹranjó. Ilé ikú tó ti ń jẹ́ wà ló wà yìí náà. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ oúnjẹ oúnjẹ wọn pariwo. Tó bá jáde àwọn ọ̀gá àwọn ọ̀gá owó. Wọ́n àwọn ńlá ló dára dára o. Ààrẹ sọ pé sú wa láti gbà fún ilé pé ilé yìí ní ẹsẹ̀ òun náà rẹ́dí láti gbà ní wọlé. Ẹ ní sanwó lọ́fẹ̀ẹ́ lófò ni. Mi ò yẹ gbogbo lọ́jà padà sílé because ó fẹ́ kí n dẹ́ padà síbẹ̀. And I won't allow you to have any access to your phone or o fẹ́ kó lọ́jà fún wa.
Listen, if it is for me to spend decade there without my son, I am ready.
Get that!
Yeah, oh, ọmọ mi, yeah, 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 oh, yeah, yeah, oh, yeah, yeah, yeah.
I want to see my son. I want to see Moropeda. I want to see my son. Ọláìtàn. Ọláìtàn. I want to see Moropeda. Moropeda, I love you.
Jago. Jago. I want to see Jago. I want to see Jago. Where's Jago?
Kí ló bá bọ̀ ní hospital?
Mo rọ́pẹ́ dá ni o, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, mo rọ́pẹ́ dá. Tí kò sọ wá lẹ́nu, tí kò jẹ́ ká gborúkọ burúkú. Imagine. Dókítà sọ pé ó ń ronú ni.
Ó ronú báwo? Kí ni irú ọmọ kékeré bẹ́ẹ̀ tó máa rò?
Good question. Bí dókítà ṣe sọ fún mi. Bó ṣe surprise èmi náà nìyẹn, and question tí mo béèrè gangan nìyẹn. Dókítà wọn jẹ́ kó yé mi pé ṣé mo mọ̀ pé ọmọ kékeré máa ń wọ emotional gan. Pé ó lè jẹ́ pé ó ní nǹkan tá à ń ṣe fún tẹ́lẹ̀ tá à ṣe fún mọ́ àbí tá a gbà lọ́wọ́ ẹ̀, ó lè ní àwọn restrictions kan tá a fún un tó jẹ́ pé òun ló ń affect ẹ̀ psychologically. So ó máa wá affect ẹ̀ psychologically débi pé ó wá faint. Hey! So ìgbà tí dókítà ṣáà sọ bó ṣe yèmí náà lẹ́nu ìmọ̀ òkè. Ó jẹ́ kí n tiẹ̀ lọ bá gẹ́gẹ́ bí ìyá sọmọ kí n bí pé what is the problem, kí ni nǹkan tó fẹ́? Wọ́n ti resuscitate ẹ̀, so èmi àti dókítà àlejò wọnú room tó ń fi sí. Immediately tó rí i báyìí, bó ṣe tó bá rí bó ìbẹ̀ sí máa pariwo àfi bí ẹni pé ó rí monster. Hey, no, no, don't take me, take me to Jago. Take me to where? Ah. Dókítà béèrè pé ta ni Jago? Response tí màá fi sí kò yé mi o. Kò ṣàfẹ́rẹ́ mi jẹ́ kí mi kúrò lọ.
Mo lọ rí àǹfààní mi. Wọ́n ti pè mí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ fún wa. Sọ àwọn ẹ̀kọ́ tẹ̀lé tó bí pé àwọn ń ní àwọn kankan sọ àwọn ṣe istiara. Lẹ́yìn táwọn lè ṣe istiara. Àfáà ní pé whatever tí ọmọ yẹn bá ń fẹ́ ní ká ṣe fún. Wọ́n ní ní òdùn pé mo dẹ̀ gbọ́dọ̀ mọ́ ní ẹ̀dùn gbogbo nǹkan tó bá ti ń fẹ́ kí n ṣe fún. Ó jẹ́ kí n ṣèjọba máa rí ìsìn tó ń sọ fún mi pé ó ń béèrè jágọ̀. Ọmọ wa ni, ọmọ wa ni, ọmọ máa mẹ̀dẹ̀ bàbá ẹ̀. Ọ̀rọ̀ yẹn ṣẹ̀ yé mi báyìí sí.
This is not looking good.
No, it's not.
At this point, a gbọ́dọ̀ máa tún ara wa jẹ. Ó dàbí pé nǹkan tá a fi ṣe náà la máa ṣe. See, my darling, ibi tọ́rọ̀ dé, ó ti sú mi, ó ti rẹ̀. I think the best option ni fún wa láti gbé ọmọ yìí padà sọ́dọ̀ ẹ̀ tó ní. Honestly, it's a hard decision. I still think it is the best.
Hello,
Obafemi.
Hello.
I'm good.
I brought your son. Son, you know I'm a Benson. This is your real father. And remember the things I told you. You have to be a good boy. Okay? I love you, son. Actually, Lè kọ́ ṣe pé mo fẹ́ sọ ọmọ ẹ̀dọ́mọ mi, ṣùgbọ́n mo rántí ipò tó wà bí ọdún 5 sẹ́yìn, ọjọ́ tí ìyá ọmọ yìí rọbí ẹ̀. Mo rántí pé ọ̀daràn ni ẹ́, ọ̀daràn pọ́nbélé. Látìgbà tó ti dé, mo fẹ́ rí lárí dájú wípé o ti ronú pìwàdà, because mi fẹ́ kí ayé ọmọ ẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn. Mi fẹ́ kó lo life of a criminal. Mi fẹ́ kó ní crime nínú life ẹ̀. That's why tí mo ṣe ń prevent her from seeing him. Bẹ́ẹ̀ bí àwọn Yorùbá ṣe máa ń sọ̀rọ̀, wọ́n ní òkè òkú lókùnrin, bàbá ọmọ náà ló lọ́mọ. Here's your son.
Obafemi, excuse me, I really appreciate this. Eh? I'm so sorry. And all these things that happened to me, I lost my wife, everything. Gbogbo is my fault if I were not a criminal. Mi ò ní pass through all these things I passed through. Mo lose ìyàwó mi. I know that. I'm here in this house. I'm feeling lonely. That is why I want to bring my son close. And I really appreciate this. Hmm? I'm now a changed person, Obafemi, and I promise I will never go back to a life of crime again. I really appreciate it and your efforts on my son.
It's okay. It's fine.
Thank you so much. I really appreciate it.
The most important thing, ó ní ìlérí tó ṣe ń sìn. Àwọn ọmọ tá à ń bí, àwọn náà máa ń learn. Jẹ́ kó learn nǹkan tó dáa. Sorry, sorry. Yeah, hello? This is Obafemi. Nígbà ní yes, okay. Nígbà wo? Okay, kí ló wí? Thank you, thank you. I do not have a boy.
Ìyàwó ẹ̀ ló bímọ.
Ìyàwó mi kọ́kọ́ yìí sí.
I'm so happy for you.
Mommy ti bí wọn sọ, mommy ti bí ọkùnrin. Okay, mo ń bọ̀ wá mú àti wọn. Do you understand? All right, son, I love you.
You know what? Let's go there.
No, that was my baby love this one. Màá fẹ́ méjèèjì lé.
I'll see you soon. Okay, I will check you. Oh, I'm so happy. I'm so happy. Hmm? What's happening?